Níjó ní ni mo lọ sí Shoprite tí mo ní lọ ra one or two. Mo rárá arábìnrin mi tí ń ṣe báyìí, tí ń ṣe báyìí. Wọ́n ní ń ka ti wọ́ọ̀kì. Ẹ dúró, ẹ̀yin obìnrin. Èmi ló dé tí ẹ fi máa ń ka ti wọ́ọ̀kì?
Àwọn àlfáà wa sọ wípé èmi ló dé tí ẹ fi ń rìn bí mùsù.
Yóò dáa fún ọ, rìnrìn bí mùsù. Rìnrìn bí mùsù. Ẹ wá rí nǹkan míì tẹ́ fi rìnrìn tó àfi mùsù. Ẹ wá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Nǹkan ń bẹ lára yín pa. Dípò kí ẹ máa rìn bí Allah ṣe dá yín, kí ẹ máa rìn normal. Ẹ máa ṣe bí ilé, ẹ ṣe bí ilé, ẹ ṣe bí ilé. Ẹgbẹ́ yín ó kàn fà, ẹ fẹ́ kẹ́gbẹ́ yín kàn. Àbẹ́ mọ̀ para yín fẹ́lẹ́. Ẹ rìn normal, kárí yín normal, ká gbé súnmọ́ yín normal. Ló bá tán.
Àwọn àlfáà wa sọ wípé kẹ́ ẹ rìn
Má fi kún un, má fi kún un. Ó tí mo sọ ni kò sọ.
Mo ti gbọ́, mo ti gbọ́ sà. Wọ́n yẹ sọ náà nìyẹn ṣá.
Kí ànábì kó wà pẹ̀lú mi.